Èrò dákun bá ń kábíàmọ́. Ẹ bá ń káyà Jésù yìí tí sọjọ́ bí lónìí. Ṣèbá bíamọ mò ń ké sí o. Abiamọ, abiamọ, abiamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ Ìdòwú. Ayọ̀ Olúṣẹ́gun dákun gbéra nílẹ̀ kò dìde onílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ́. Aya Jésù yìí dákun mọ́ jẹ́ kòjògò yóò nílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ́. Ọdún ẹlọ́dẹ o, abẹ́ lọ́dún máradán, ẹ̀wà dún máradán, wúrà tí fojoojúmọ́ dára bí èpìn. Ayọ̀ Olúṣẹ́gun mọ̀ wọlé, mọ̀ wọlé, mọ̀ wọlé, mọ̀ rọ̀rọ̀ nílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ́. Mary o, ìbáwọn ọmọ lórílẹ̀ lónìí mọ̀ báwọn kíyèyà wọn. Wọ́n lárí kẹ́dẹ́kun báwọn kábẹ́ ọmọ tí sọdọ́bì lónìí. Wọ́n ní ìyájọ́ wúrà, ìyájọ́ wúrà, ìyájọ́ wúrà lójú àwọn. Wọ́n ní yàsẹ̀ púpọ̀ lọ́rọ̀ àwọn. Ọlárẹ̀wájú ní mọ̀ kábíàmọ́. Bọ́lárìnwá ní mọ̀ kígi lẹ́yìn ọgbà wọn. Abíbọ́lá ní mọ̀ ṣèdòwú pẹ̀lẹ́. Wọ́n ní lọ́jọ́ rírí jẹ́ Ìdòwú. Ìyá Kọ́lá wọlé o lọ́jọ́ àìrí jẹ́. Yẹyẹ Adéọlá ọjọ́ kẹrẹ́rẹ́ pebi sùn tó pebi sùn ló pọ̀. Wọ́n lórí sábì Ìdòwú kúkú sílé ayé ń bí. Wọ́n ní mọ̀ kí aya Adésùyí, kí mọ̀ káya Adésùyí. Wọ́n ní mọ̀ kábíàmọ́ abọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Ìyá Kọ́yìn Sọ́lá o. Oyin ò wá nídìí kọ̀rọ̀ lẹ́nu rẹ̀ láti àdániwáyé. Ò ní fọwọ́ gbọ́mọ̀ sí i. Ó ti wá sunkún ayọ̀ Mary, ó ti ń sunkún ayọ̀, ò ní báwọn sunkún bá nu jẹ́ lórí ilé pẹ̀ láti Olódùmarè. Yèyé Ọlárẹ̀wájú o. Àwọn ọmọ olóríire ní mo dúpẹ́. Wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé. Lọ́wọ́ ọba dánimọ̀gbà gbé ẹni ọba olùdúró tì ní. Àṣẹ̀dá àmẹ̀dá Olódùmarè ọba. Ó wá ní mọ̀ káwọn, wọ́n ní mọ̀ kíyà wọn. Wọ́n wá ní mọ̀ sí ọ̀rẹ́ lé àwọn aya Jésù yìí mọ̀ gbọ́. Wọ́n ní mọ̀ sí ọ̀rẹ́ lé àwọn fàdà tó bí ọlọ́mọ. Ìlàjẹ ní sẹ́lẹ̀ o, ayé máa fúgẹ́ o, àwáyé. Ìlàjẹ ọmọ oró o, ta ló sọ pé lódò nílà jẹ? Ẹbí pé ta ló làbàtà bútúbà bomi kómi? Ta ló làbàtà bútúbà bodò kodò? Làbú omi lọ́tún, àgbàrá omi lọ́sì, ṣé báwọn bàbá tẹ yín ni? Ẹ̀yin lẹ́lẹ́dẹ́ o, Ìlàjẹ, ẹ̀yin lẹ́la kan, ẹ̀yin lẹ́mọ ohun tẹ́jà ń sọ nínú omi. Ìlàjẹ òbóró ọmọ apẹja fẹ́ jàjẹ́. Ẹja ńlá ńlá bẹ nílé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ àròhùn mú, àròhùn mú kóyìnbó sa náà ni wọ́n lé bàbá tó bí ọlọ́mọ Ìlàjẹ oró. Èmi ò wá rẹ́ni tó burẹ̀ wá nílàjẹ adúmáradán o. Gbogbo yín lẹ́ ń fojoojúmọ́ dára bí èpin. Ìlàjẹ oró ọmọ òbóró. Ẹ̀yin lọ́mọ apẹja fẹ́ jàjẹ́. Àríkẹ́ wa kúkú lè mí jẹ́. Ọmọ amọ́kọ́balẹ̀ bí ọwọ́. Àṣeyísà mọ́dún Ìdòwú. Àṣeyísà mọ́dún láti Olódùmarè ọba.